Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀ sórí ẹ̀kọ́ tèní, ṣé dáadáa lẹ wà? Hello, welcome to today's lesson. I hope you're good. Today I'll be teaching you question words in Yoruba. And just as we know in English, there are six question words, five W's and one H. In Yoruba, I'll be giving you the variation. What, why, when, where, who, and how. So I'll start with what. What? Kíni. What? Kíni. Why? Kí ló dé? Why? Kí ló dé? When? Ìgbà wo? When? Ìgbà wo? Where? Ibo. Where? Ibo. Who? Tani. Who? Tani. And how? Báwo. How? Báwo. Now let's put them in sentences. What? Kíni. Kí ni orúkọ ẹ? What is your name? Kí ni orúkọ màmá ẹ? What is your mother's name? Kí lò ń ṣe níbẹ̀ yẹn? What are you doing there? Kí lo fẹ́? What do you want? Well, you notice that I didn't say kí ni o fẹ́. Kí lo fẹ́ is short for kí lo is short for kí ni o. So kí ni o fẹ́? Instead of saying kí ni o fẹ́, you say kí lo fẹ́. So kí lo fẹ́? Kí lò ń ṣe? What are you doing? Now let's move to the next one. When? When? Ìgbà wo? Ìgbà wo lo dé? When did you get back? When did you return? Ìgbà wo lo lọ? When did you go? Ìgbà wo lo rà á? When did you buy it? Now, where? Ibo. Ibo lo ti ń bọ̀? Where are you coming from? Ibo lo ń lọ? Where are you going? Ibo lo fẹ́ lọ? Where do you want to go? Or where do you intend to go? Why? Kí ló dé? Kí ló dé tó fi fajúro? Why do you look sad? Why are you frowning? Kí ló dé tó ṣe ń bínú? Why are you upset? Kí ló dé tó ṣe ń pariwo? Why are you shouting? Kí ló dé tó ṣe ń rẹ́rìn? Why are you laughing? And now, who? Tani. Tani yẹn? Who is that? Ta ló níwèé? Who owns the book? Ta ló ní báàgì? Who owns the bag? And lastly, how? How? Báwo ni? I'm sure you must have heard "how are you" several times. Báwo ni? How are you doing? Báwo ni? How was school today? Báwo ni ilé ìwé? So basically, those are the six question words and those are the variations in Yoruba. I'll repeat them again. What? Kíni. When? Ìgbà wo? Where? Ibo. Who? Tani. Why? Kí ló dé? And how? Báwo. And that brings us to the end of today's class. Kindly let me know if you have more questions and I'll be able to treat them. You can also put examples of your words, question words, in the comment section and I'll willingly reply. Thank you. Bye.